Àṣé ìyá Destiny Boy gangan ló pa ọmọ rẹ̀. Ẹ gbogbo àwọn ọmọ, àbí ká máa ṣàdúrà, ká dẹ̀ máa kún fún bẹ́ẹ̀ lọ́hùn pé Ọlọ́run dákun, má ṣe ìyá wa, má ṣe ládàánwò fún wa, má ṣe bàbá wa ládàánwò fún wa. Ah, pẹ̀lú ògo àjíbọ́lọ́run ṣe ṣe ọmọ ìyá ọmọ kékeré, Ọlọ́run dẹ̀ ṣe ìyá rẹ̀ ládàánwò fún mi. Tí ìfẹ́ pọ̀ lọ́rọ̀ torí pé sábàbí ikú ọmọ yẹn, ọ̀nà méjì ló gbà wá. Ọ̀nà méjì ní sábàbí ikú ẹ̀ ti wá. Ní ìtọ́jẹ́ pé sábàbí ikú ọmọ yẹn, ó dẹ̀ ní remedy tó ní solution, ṣùgbọ́n torí pé Ọlọ́run ti ṣe ìyá rẹ̀, Ọlọ́run ti ṣe ládàánwò fún lọ́jọ́ kí sábàbí aburú yóò kò lé lórí. Téèyàn bá kó aburú gan látọ̀run, wàláhì, tọ́ba téèyàn bá mọ̀ rìnrìn, Ọlọ́run ó yí kúrò fún yàn. Mo sọ nínú fídíò tí mo kọ́ sí láàárọ̀. Mo ṣe fídíò yẹn tán, làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní send oríṣiríṣi fídíò eléyìí tó jẹ́ kí n mọ àṣírí tí ń bẹ lábẹ́ ikú Destiny. A rí i pé ìyá rẹ̀ gan ni sábàbí ikú rẹ̀. Àdé ń bá káànú, à ń bá ìyá ẹ̀ káànú. Àṣé ìyá ẹ̀ gangan, àṣé ìṣẹ́ téèyàn bá káànú. Ọmọ yẹn ló kàn dùn èmi fojú, wọ́n pa tògbòtògbò. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ èpè. Mo ti post fídíò yẹn, èpè tí ìyá rẹ̀ ọmọ yẹn ṣẹ́, mo post ẹ̀ sórí page, ṣùgbọ́n torí àwọn tó tún lè má rí, ẹ̀yin náà ẹ gbọ́ èpè tí ìyá ọmọ. Kéèyàn ò bímọ nínú kọ́dẹ̀ máa ṣẹ́rú èpè tuntun báyìí. Ṣé ẹni tí ń ṣépè báyìí tó lè jèrè ọmọ yẹn tí ò ti fi èpè bá tọmọ jẹ́? Ẹ gbọ́ èpè tó ṣẹ́ fọmọ rẹ̀.
Ní tó kù, tó bá jẹ́ pé bí wọ́n ṣe fọ̀bẹ sí ìyá wọn lọ́rùn tó fẹ́ pa ìyá wọn nìkan ló kù ló lè mú jẹ lórí èpè. Lọ́gbọ́n wọn ò bá fẹ́ pé wọn ò bá fi ọ̀bẹ sí ìyá wọn lọ́rùn, wàláì fún mi láàyè, wàláì fún láì, mo tún fi Ọlọ́run ṣẹlẹ́rìí kankan ní o tó lè mú ẹ kó mórí bọ́ nínú èpè tí mo fẹ́ gbé ẹ sí láwọlé sùn. Ní pé tó bá yẹ pé èmi kọ́ ni mo bá bí ẹ, tó bá yẹ pé èmi kọ́ ni mo dẹ̀gẹ̀ sí ẹ lójú, tó yẹ pé ikùn mi kọ́ ni mo fi rù ẹ fóṣù 9, tó yẹ pọ́yàn mi kọ́ ló mu tó fi pé bí ọdún kan àbọ̀ nígbà àyà mi ní pé tí mo fẹ́ ṣẹ̀yìn mi ò ní mú ẹ. Tó yẹ pé òbínú òbò mi ló ti jáde, mo fọ ọkùnrin kan dání, mo fa tọ̀run dání ni tọ́lọ́run ní kó jẹ́ pé táyé ló já mọ́ mi lọ́wọ́. Destiny tí mo dẹ̀ dúró nítorí tiẹ̀ ni mo ṣe dé ọ̀dọ̀ bàbá yìí tó mú mi wá àti bàbá ẹ tẹ lọ finish ara yìí lọ́dọ̀ bẹ́ẹ̀ dùn. Destiny, wàláì sùnmọ́ mi láì o tún jẹ́ èèyàn nínú ayé mọ́.
Yéè.
Èpè òbí, wọ́n máa ń sọ yí pé ọmọ ò gbọ́dọ̀ gba èpè òbí.
Ah, inú ń bí Tí mò ń gbọ́.
Ìwọ ti tẹ́rí gbélé yìí o. Wàláì sùnmọ́ mi láì sí àlùkùránì pẹ̀lú ògùn Ọlọ́run sẹ́ ò tún jẹ́ èèyàn nínú ayé mọ́. Gbogbo ibi tó bá dé ni wọ́n sọ pé o ti ṣẹ̀yà tó bí ẹlẹ́mọ̀ àti kò lọ wádùn ẹ̀. Tó bá wádùn nù yẹ, wàláì sùnmọ́ mi láì wà máa lé ní òní bá. Tí wọ́n bá ń pe gbogbo ṣóò fún gbogbo ayé ní 1 million, tipátipá náà máa fi 50,000 lò ẹ́. Tí ò bá rí bẹ́ẹ̀, àsọ yí pé èmi kọ́ ni mo bí yẹ pé mo jẹ́ ọmọ ẹgbẹ́ àbọ̀ ọmọ ìyáálé mi ni mo tọ́, àbọ̀mọ̀ ìyàwó mi ni mo tọ́. Bẹ́ẹ̀ ni mo wí fún ẹ, òun rówó náà ló fi ń send 3 million, ló fi ń send 300,000 síyàwó ẹ. Ní bàbá náà fi ń ṣe orí burúkú ní òfin rẹ̀ ní bá a sọ̀rọ̀. Nígbà tó o bá rí owó náà tí ò sí kankan fún ẹ mọ́, wà wá mọ̀ ìpò tí ṣe yàtọ̀ bẹ̀rẹ̀. Tètè bẹ̀rẹ̀ sí gbére lọ́dẹ àwọn aláwo ẹ o, tètè bẹ̀rẹ̀ sí pé àwọn olóògùn ẹ kò ní ìyá iṣẹ́ ìpè fún ẹ. Àfi tí ẹ bá mú mi lókun, àfi tí ẹ bá gbatẹ́gùn lókun. Nítorí tiẹ̀ mò ń rí ẹ̀gbin tí ò yẹ kí n rí. Nítorí tiẹ̀ mọ́tò ló rà fún mi, àbílẹ̀ ló gbà fún mi ni. Àbúrò kan ló tiẹ̀ wò ṣùṣù pé ẹ jẹ́ kí n wò ṣùṣù kí n fún ìyá mi ní 50,000 tán. Kí ni ìṣe mi jẹ ni? Ìwọ wo ni? Ìwọ ọmọ òṣì, ìwọ ọmọ tí wọn gbọ́dọ̀ máa fi bẹ lọ́wọ́ ọmọ, ìwọ ọmọ tó jẹ́ pé kàrí ẹ̀ kò dá mílíọ̀nù kan láti bàjẹ́. Bó ṣe ń gbá orí mọ́lẹ̀, gbogbo ẹ̀ wà lórí fóònù mi. Tó o bá ṣe mistake ju bó ṣe yẹ kó ṣe mistake lọ, máa post ẹ̀ online, máa bá tiẹ̀ jẹ́ nínú, máa dẹ̀ sọ pé mi jẹ́ náà ni mo bá tiẹ̀ jẹ́, èmi náà ni mo bí, èmi náà ni mo finish ẹ̀ tán.
Fídíò tí ìyá ẹ̀ fẹ́ post, ibi tí ṣíṣọ̀ ti mú tó ti ń gbà láyà, òun ni ìyá ẹ̀ fi ń threaten ẹ̀ bí báyìí. Mo ní fídíò yẹn lọ́wọ́ mi, fídíò yẹn wà lọ́wọ́ mi báyìí. Ibi tí ṣíṣọ̀ ti mú tó ti ń gbà láyà, òun lọmọ yẹn ní kọ́ máa kò fẹ́ kẹ́ anybody mọ̀ nǹkan tó ń ṣòun nìyẹn. Fídíò yẹn ni ìyá ẹ̀ fi ń threaten ọmọ yẹn pé àwọn máa post ẹ̀ sí social media káwọn fi bá tiẹ̀ jẹ́. So the video she's talking about.
Ṣépè fún rọ́díà aláyé bàjẹ́, ìwọ ń ṣépè fún rọ́díà, ìwọ ń ṣépè fún rọ́díà, báyé ṣe máa bàjẹ́, bó ṣe máa ráre kú tó ní jẹ́yàn náà ayé. Tó tẹ̀ jẹ́yàn tẹ́lẹ̀ ni, ṣó jẹ́yàn lọ́lọ́rí burúkú ẹ̀ ń kọ́lé láti bí ọdún 10 lórí kọ́ tán. Èmi àtẹ́lẹ̀ tíjọ kẹsẹ̀ bọ̀, Ó dẹ̀ mọ̀ mí, ó mọ̀ mí, ó jẹ́ fi mí ṣeré ni. Ṣé wọ èyí tó tún wà lẹ́ẹ̀dẹ́ náà kò tún ní kò ní rọ́mọ ọwọ́ ẹ̀tọ́ níbẹ̀. Ìwọ tó pọ̀ máa ráre kú ni ó ti àtijọ́ wà lé.
Èmi á kàn fún gbogbo ẹ̀yin tí tá a jọ jẹ́ ọ̀dọ́, màá fún gbogbo wa nímọ̀ràn. Ìwọ tó o bá ti di pé orí traces ògo nínú ayé rẹ, tàbí ìwọ tó tiẹ̀ tí ìrógolo ṣùgbọ́n tó yẹ pé ògo rẹ ń dúró ní ọlọ́jọ́ iwájú, bẹ́ẹ̀ lọ́n dáadáa. Gbogbo ọ̀nà tó dẹ̀ fi lè ìṣú ẹ̀mí ẹni kó rìn, má bà tèèyàn jẹ́, má pààyàn, ṣùgbọ́n má jẹ́ káwọn kan tẹ̀ ẹ́, má jẹ́ kí wọ́n tẹ̀ ẹ́ pé kéèyàn wẹsẹ̀ ẹbọ ni, kéèyàn jàṣe jẹ ẹbọ ni, kéèyàn ó sí gbẹ́rẹ́ ẹbọ ni. Má jẹ́ kí wọ́n tẹ̀ ẹ́ o. Kéèyàn odi tí àkómọ ẹ̀tọ́ ẹbọ ni. Rándanràndan táwọn òpònú kan máa ń sọ nìyẹn o. Tó o bá kú, tó o kú fúnra rẹ ni. Mohbad kú nígbà òkú tán nìsín, kò kú fúnra ẹ̀. Destiny Boy náà, ọba ẹ̀dú, ẹ dákun, má yẹn kọ́lọ́n dákun jẹ́ Kẹ́mi rẹ̀ ògùn, kọ́lọ́n jẹ́ kí ẹ̀mí rẹ̀ ògùn, ọba ẹ̀dú yẹn. Torí pé mo gbọ́, mo wo interview ìyá Destiny, ó ròyìn dáadáa tí ọba ẹ̀dú yẹn gbénú ayé ọmọ yẹn ṣe. Àwọn èèyàn ti fẹ́ yí mọ́mọ́ yẹn lọ́wọ́ dáadáa, orin ló dẹ̀ ṣe. Ìyá ọmọ yẹn ti clear máa yẹn. Ẹ má jẹ́ kí a sọ oore di bímọ lọ́wọ́. Ó ní àtàdé pé ọmọ yẹn ní sísọ ògún òru ń da ọmọ yẹn láàmú, wọ́n dẹ̀ fọwọ́ bò ó. Tó bá jẹ́ pé wọ́n jẹ́ kí gbogbo ayé mọ̀ ni, irú èmi yìí, ọ̀fẹ́ ni máa ṣe nǹkan sísọ fún, ọ̀fẹ́ máa jáde, ọ̀fẹ́ ni máa ṣe nǹkan ògún òfun tí ó dẹ̀ lọ, tí mi dẹ̀ ní tẹ́wọ́ gba ₦1 lọ́wọ́ ẹ̀, tí mi ní tẹ́wọ́ gba ₦1 lọ́wọ́ ẹ̀, torí pé ọmọ tó bá ti jẹ́rú ọmọ ológo bá yẹn, àánú mi máa ń ṣe wọn. Mi ìdẹ́ ẹ̀fẹ́ kí ọmọ ó kú tògótògó. Ìyẹn ló ṣe mí nígbà tí ọ̀rọ̀ Don Richard, ẹni tí bá ti ń wúlò fáyé, tó náà bá ní ṣòro àfi kéèyàn náà ṣùgbà ẹ̀. Ọmọ yẹn ní sísọ nínú ọ̀nà kìíní tí mo ní wọ́n gbà pa ọmọ yẹn tògótògó nìyẹn, tó dẹ̀ jẹ́ sábàbí ikú ọmọ yẹn, òní sísọ ògún òru ń dà láàmú. Ògún òru tí ń dà láàmú, màá kọ́kọ́ bí wọ́n lè pèsè kìí ṣe kó ní túmọ̀ nínú agbárí. Tí ó bá ti ní túmọ̀ nínú agbárí, wàláì, pẹ̀lú àṣẹ Ọlọ́run, ògún òru yẹn máa lọ. Níta kọ́ lọ́dọ̀ àwọn àfa wa ni akéwú, akétìta, akétinú, atókè ayé mọ́. Ògún òru yẹn máa lọ, kó lọ́rọ̀ jáyé ló fi ṣe àìkàn fẹ́ gbaṣẹ́ rẹ ni. Ṣùgbọ́n àlè rú ọmọ ológo báyẹn ká sọ pé torí pé àìfẹ́ gbaṣẹ́ rẹ̀ ká mọ̀ ṣe á ṣe fún un. Táàdé ní gbà kankan lórí ẹ̀, àwọn adèmọ́ra, adèmọ́lẹ̀, àwọn fọwọ́ bò, àwọn àjẹkẹ́yìn kankan mọ̀ ṣé àrí pé yẹ ẹ̀ lọ́pa ṣé àrùn jẹ́ téèyàn máa dé mọ́ra. So jẹ́ sọ kankan fún gbogbo àrùn tí bá ń ṣe ọ́, tó o ti wá ìwòsàn rẹ̀ káàkiri tó o rí, pariwo ara rẹ̀ síta. Àwọn tó mọ̀ ń bẹ o ò tí ì dọ́dọ̀ wọn ni. Ẹlẹ́ẹ̀kejì, ìyá rẹ̀ tún fi èpè tí ìyá ẹ̀ tún sẹ́ lé ọmọ yẹn lórí, ọwọ́ àrẹ̀ náà tó ṣekú pa. Èpè òkè ń sún lọ. Nínú àdúrà tọ́lọ́run yìí dá padà sí ẹnu ẹni tó bá ṣe, ó ní àdúrà àkọ́kọ́ inú rẹ̀ ní àdúrà onírìn àjò. Ẹlẹ́ẹ̀kejì, àdúrà ẹni tó bá ṣàbòsí sí. Ẹlẹ́ẹ̀kẹta ní àdúrà òbí. Àdúrà tóbi bá ṣe lórí ọmọ, Ọlọ́run ní dá padà. Bẹ́ẹ̀ náà ni èpè tó ìbá ṣe fọmọ, Ọlọ́run kò ní dá padà. Yóò ṣe èpè ìyá rẹ̀ ọ̀sẹ̀ lé lórí. Ẹ ògùn òru tún wá ń dà láàmú, àtún fọwọ́ bù sí àrí pé yẹ ẹ lọ́pa. Ẹ Ọlọ́run ọba ò ní jẹ́ kí n sì yáyàn. Ìyá tọ́lọ́ ń ṣe fún mi, ah, mo dúpẹ́ o. Ibi tọ́lọ́ ní ìyá, mo dúpẹ́ lọ́dọ̀ ìyá mi, kọ́lọ́ ń bá mi kẹ́ ìyá mi. Abiyamọ ni kì í sábẹ́ agbá bí eléyìí. Òbí ma gbogbo tọ́mọ rẹ̀ ìbá ṣe abiyamọ ìṣépè fọmọ ọmọ wòran ni títí ó dẹ̀ máa ṣàdúrà fún tọ́lọ́ fi tọ́ sọ́nà. Ó kú tán ní ẹ̀sìn sófò ọmọ tèmi sọmọ àbọ̀ ọlọmọ ọmọ ọlọmọ tọ́ mi sọmọ. Ẹ pa ògo ilé yín. Ó ṣépè, ó dẹ̀ fi èpè ó fi pa ògo ilé yín. Kò kì í ṣépè, ó lè rírọ ẹ̀nu ọmọ rẹ mọ́. Gbogbo bímọ bímọ, ẹ ṣọ́ra pẹ̀lú èpè, ẹ má máa ṣépè fọmọ. Eléyìí jẹ́ ìkìlọ̀. Gbogbo wọn tó bá ti ń ṣépè fọmọ, ò lè jèrè ọmọ yẹn. Asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Ọlọ́run jẹ́ àjèrè ọmọ o.